الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
Ẹnjìníà, kí ni yóò sọ̀rọ̀ sókè dáadáa?
الحمد لله رب العالمين، وصلاة الله وسلامه على أشرف المرسلين نبينا محمد نبي التوبة نبي الرحمة. اللهم ربنا صل وسلم على خليلك أبي القاسم المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fọ́lọ́wọ́ bá tó sì wá ní Mùsùlùmí. Àtọrọ àlékún ìkẹ́rọ àti gẹ̀rẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, ẹn tọ́nà ọba láti bà máa jẹ́ kẹ̀ fún gbogbo wa. Allah bá ní sàlékún kí Ànábì, bá ní sàlékún ọlá rẹ̀ àti àwọn ilé àti sọ̀hábà rẹ̀, kí àwa náà láwọn tó kẹ̀ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam níjọba alkiyama, tẹ́rì kò lè sọ gbangba pọ́n lówó láti fi rárá àwọn lẹ́mí ìyá Ọlọ́run, àbọ̀ ń fi ọmọ kan nínú ọmọ àwọn dí ìyá Ọlọ́run ọba, àbọ̀ nípò kan láti fi bara àwọn lẹ̀ níjọ́ náà lọ́run, àbọ̀ ní agbára kan láti fi kọ̀mpẹ́lì Ọlọ́run pé sáàsì lẹ́gbàá ìjẹ̀ náà fún mi, àbí ọjọ́ náà lọ́run wípé ẹjọ́ là lẹ́mbá pàdé ẹ̀ pẹ̀lú ọkàn tó mọ́kùn bí ẹbọ àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run mọ́ sí alẹ́lẹ́bọ pàdé rẹ̀ o, kákò ṣàánú àmẹ́jì àkú sínú kèfèrí o, kọ́lájọ kó oṣù rẹ̀. Bákan náà, àtúnbí Allah subhanahu wa ta'ala pẹ̀lú kọfù ẹ̀mí wa mọ́ kó níbi wa nífàkù wọlájọ kò sùn rẹ̀, àwọn àwà tí máa mú yàn yóò tí ó fi wá jẹ́ pé lójú ẹ̀ náà wọ́n lùkú sẹ́rẹ̀ gbáǹjọ níjọba ìkìyàmà mọ́sà sọ ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ́. Bákan náà tún bí ọ̀pọ̀ níjọba sọ rẹ̀ wípé èèyàn ni wá, wà nánú murakkabuna min lahmin wa damin wa ma'in, ó gbé wa kúnra wa láti bí ẹran, egun, ẹ̀jẹ̀, omi. Kò sí ẹnìkan lọ tó jẹ́ màláíkà àìrìn kómi ọmọ mi wa mọ́sà àsàfíríkì fún wa ń bẹ̀. Wá sọ àbí àdánwò tí ó bá tó jẹ́ pé tá máa sọ yóò takò nǹkan tá máa ṣe, tàbí tá máa ṣe yóò máa takò nǹkan tá máa sọ. Gbogbo gbàlàbí ọ wípé á jẹ́ àmú olófin tó àṣírí sáà gbọ̀gbọ́ tó tó àbá àgbọ̀gbọ́ á jẹ́ àmú ẹnì kọ̀ọ̀kan wa má gbégbá bí ìbínú wọn lọ́wọ́ bá lọ. Ìtẹ́nì kọ̀ọ̀kan wá fi ilẹ̀ tàbí wá gbọ́rọ̀ ọba mọ́sà àbánigbọ́jú bá ṣe ń fẹ́ lọ. Rawman lil-ikhtisar, rawman lil-ikhtisar. À ń bá ọ̀rọ̀ bọ̀ láti ẹjọ́ yìí nípa mas'ala ọ̀rọ̀ tó gbé wá débi àlámẹ́rì ó náà ní àyà táwọn ustaz bá wa kàtàyìn tí wọ́n bá pààyàn sójú ogun Allah subhanahu wa ta'ala kèèsó gbogbo àwọn tí wọ́n ń bẹ lọ́run ní ìsìn níbo ni wọ́n wà? Wọ́n wà ní barzakh. Àwọn ṣùwádà ọ̀bẹ̀lá àlùjánnà. Barzakhu ààyè kan ni tó jẹ́ wípé ara èèmà tọ́lọ̀wọ́n bá ṣe pẹ̀lú ààyè yìí ó ní wípé kò tẹ́ àlàyé rẹ̀ lẹ́sìn Kùránì. Kọ́dà láti orí ara ànábì náà, ànábì náà tẹ́ àlàyé rẹ̀ lẹ́ gbọ́nlọ́gbọ́nlọ́, ṣùgbọ́n ó lè yé wa. Ọ̀nà tí ó gbà yé wa ni wípé ẹ ń bá ti kúrò láyé tó ti bọ́ sálì kìámà, ẹ̀rí fẹsẹ̀ múlẹ̀ wípé àníwáwù ní tí ń ṣẹlẹ̀ náà sáré. Wal-qabru sahha na'imuhu wa 'adhabuhu.
والقبر صح نعيمه وعذابه.
Afáwà pàtàní oníyàmbá ní sọ̀rọ̀ báyìí wípé ìyọ́ jẹ nínú sáré, ìyọ́ gbà nínú sáré, wallahi kò sí rọ́mbẹ̀.
والقبر صح نعيمه وعذابه.
Látọ̀dọ̀ náà ẹ̀rí wá wípé ìgbádùn bẹnu sàárè, ìyà bẹnu sàárè. Ṣùgbọ́n tó lè yé wa pẹ̀lú baruzakhu ó ní káfínú mọ́sálásí ìwé baruzakhu. Ṣé wá rí ibi kọ́ wá jẹ́ bọ́gláàrí báyìí ní mẹ́ gbogbo bí a lè kó nù bí a wà yìí, ṣùgbọ́n àríta ibi tá wá jọ ń wò yìí, iná ni, àlùjánnà ni. Ìmọ̀ ríta yóò máa jẹ́ná fún àkèfèrí, wọ́n wà á la títí náà wá sínú sàárè rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé àfẹ́sí lásán ni tí ń fẹ́ sí ló sì lóun ti fẹ́ kú kanú kòtò yìí? Yóò máa wọ tíwájú ìlọ́lọ́n sọ́fà nínú Suratu Zukhruf pé wa yawma nínú Suratu Ghafir, wa yawma taqumu as-sa'a adkhilu ala fir'auna ashadda al-'adhab. An-naru yu'raduna 'alayha ghuduwwan wa 'ashiyya. Àtàárọ̀ àtalẹ́ òun làwọn ará lè fi ọ́nà jíyà náà báyìí. Ṣùgbọ́n kèétí di ìyá ìkìnìbọnú ẹ̀ pàwátá. Nafsu shay'in Muslim, mùsùlùmí náà bí ẹ̀rẹ̀ sínú àfẹ́sí àlùjánnà yóò máa fẹ́ wá sọ́dọ̀ rẹ̀, yóò máa fẹ́ wá sọ́dọ̀ rẹ̀. Ọkà jẹ́ wípé tó bá kù díẹ̀ tí ẹ dìde ẹ wá gbàjà lóde, Ọlọ́run wà fún àlú òun. Gbígbóná tí ń ṣẹlẹ̀ sẹ́ràn kèfèrí kò ní sí máa fún tí wọ́n bá ti fọn fèrè wípé ayyatu al-'idhamu libaliya wal awsalu al-mutamazzika wash-shu'uru wal awsalu mutaqatti'a wash-shu'uru mutamazzika inna Allaha ya'murukunna an tajtami'na li fasli al-qada. Àwọn kèfèrí náà bá dìde, yóò ti wá bí wọ́n nú torí pé wọn ò mọ̀ pé àsìkò díẹ̀ ní wọ́n fi pọ̀n lórun lọ. In tí wọ́n máa sọ wípé man ba'athana min marqadina, ta ló lọ dárún máa lójúná. Àwọn mẹ̀lẹ̀kẹ́ ní hadha ma wa'ada ar-Rahman wa sadaqa al-mursalun.
La ilaha illallah.
Àdéhùn Ọlọ́run tí èyẹ́ ni.
Ọjọ́ náà ló pé yìí. Àsìkò tó.
Àwọn ànábì tọ́lọ́run rán sí wọn ò parọ́ ò lélẹ̀ àwọn mọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá pa nítorí Ọlọ́run, jàmáà, in tó wọ́n jù lára wa náà rẹ̀. Àwọn ò ní jí ọbọ̀ àfi torí tọ́lọ́run. Lábẹ́ pé torí tọ́lọ́run fẹ́ kọ́ bọ́, a máa wá bẹ̀ẹ́ kọ́ mọ́ sọ àdìfìtì mẹ́fẹ́ lómi. Jàmáà, ayé tá a mọ̀ ń gbé lọ́wọ́ yìí, níbo ló ń kálukú parí ẹ̀sìn? Kò sẹ́ tó sọ pé báyìí. Inú fi jẹ́ wípé bá a ṣe ń wà ní àwùjọ ẹ̀sìn, gbogbo àfáà súnnà tí ń dráìfù wa lọ sọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, ẹ má dákan yẹn rí o, bẹ́ẹ̀ bá ti ń ráyè ẹ má gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìtumọ̀ pé èèyàn wà láwùjọ Ìsìlámù lásìkò tá a wà yìí náà wà ilá òǹtọ̀ wọn jàdánù. Torí tá a bá ti jọ ń pò ń bí agbolé ọ̀sà àbẹ́rẹ́ tẹ́ ẹ mọ́ sàásù náà, tá a bá ti jọ ń kó nù bí pẹ́rẹsẹ́ in tí ó máa gbé yìnbọn sọ̀rọ̀ lẹ́màá rí nínú ẹbí. Kí lọ̀rẹ̀ fẹ́ fi lọ yìí? Bẹ́ẹ̀ jọ bísínẹ́sì ọjà inú ní tètè lọ, ìbínú Ọlọ́run sì kẹ́kẹ́ fìta ẹ̀yà máa sá fún yóò. Tí èèyàn bẹ́ẹ̀ gbọ́ àti ànábìyè tọ́lọ wá ta ló sì òpin ìyá Ọlọ́run fi ń jẹ lọ. Bàláwù ni látọ̀dọ̀ lọ́sọ̀ tààlà olólè mọ́yàn lórí rẹ̀. In tí ń gbé alọ́bẹ̀ àmẹ́rin ni wípé ẹni ó ń kálukú ìwọ̀n bí alẹ́ rẹ̀ pẹ̀ níbo lọ bọ́lé lórí kí wọ́n wá múyàn wọ́n máa pè lọ́tọ̀ Ọlọ́run ìbẹ̀lẹ̀ ipò ẹ̀fù bẹ̀rù kéèyàn ọmọ òṣùkọ́ máa jẹ́ ẹ̀jẹ̀ òtó. A sì níjọba o. Naam, tí wọ́n bá wá ní ọmọ mùsùlùmí kan wọn ò jí kọ́sẹ̀ sáàmù ní UI torí ipò bojú nígbà máa wò pé ẹ̀hẹ́ kí á nìyẹn jẹ́ ẹ̀hẹ́ nìyẹn kí nìyẹn wá fà ṣé dandan lè wé
Kò sí ìjọba fẹ́ ṣe sáà.
ọmọ Nàìjíríà sì rí, kìí sọmọ Tógò, kìí sọmọ Ghana, ibi tí ó ibi wọn bí sínú láti kádàrà pé yóò ti wù ìsẹ̀mí rẹ̀ tí ń dá mùṣkílà lẹ́nu yẹn. Awapọ̀ ẹ̀mí yóò gbọdọ̀ bọ́ Àfikọ́ jẹ́ lórí ìtọ́lọ́hun tí àdínábì. Àwọn èèyàn ó fèsì ara wọn ní sọ pákó pẹ̀lú kúmọ̀ àti àlàkùgì. Wọ́n ní lórí wọ́n ní wọ́n ń já sí chairmanship inú ọjà. Ìkí ló wá fẹ́lẹ̀ náà sáṣẹ̀ lè dá sí nature ọ̀sẹ̀ wọn ni.
Pé gínà
Wọ́n ẹgbà kí ní ẹlẹ́rọ nature ọ̀sẹ̀ wọn ni sáà.
Kí lọ́wọ́ wọn tẹ̀.
Ẹmú ń tọ́ lọ ń kọ́ lórílẹ̀ ẹ̀sọ́ ní nature. Abọ́sọ́dọ̀ àwọn ọlọ́kọ̀. Daniel sára àwọn ìtorí ọlọ́dà. Ayé John ti ẹnìkò ọ̀tọ̀ ní gbẹ̀ẹ́sẹ̀ ọ̀tọ̀ ní bàdá ìbọn ní kó bóde ní ìsìn ìbọn. Ṣáàṣù gbogbo wà ìṣẹ́bà ẹ máa sọ̀rọ̀ pa àlùwàlá, ẹ máa sọ̀rọ̀ pa táyà mọ́mù. Sẹ́wọ́n ọ̀rọ̀ pa àwọn ọlọ́kọ̀ dé yìí, ṣáàṣù wàhálà ìbí ẹsẹ̀ máa gáràjì bí ẹsẹ̀ máa gbà tipẹ́tipẹ́ láti gba adáyé ti dáyé.
Bọ̀rọ̀ kan fi gba
Bí ẹsẹ̀ máa gba gáràjì lù ṣáàṣù. Ní Sulaiman àti Ismail wá fèsì ara wọn. Wọ́n ní ṣáàṣù ẹ̀yìn lẹ́yìn ogbé lẹ́yìn òrò jàre. Wọ́n tún dọ́rẹ̀ padà sí ọba ti ń gbẹ̀ wọ́n bá ti bọ́ bí ọba sí wọ́n tún pín wọ́n pínlé. Wọ́n tún lé tò ní. Ńgbò òṣìṣà ní ẹbá ní wà láde ọlọ́dọ̀ àwọn ọmọ ìlú. Ní wọ́n ń gbúra àwọn ọmọ ah ṣáàṣù ẹjẹ́ wọn kàdí sí lẹ́yìn ká. Nature ní bí ẹsẹ̀ ẹlẹ́rẹ̀ ọjà kí làwọn fẹ́ fi jà. Ayé wá mú gbogbo ntọ́lọ̀ ọba bínú sí tọ́ tíyàn sí lé tíyàn bẹ́ẹ̀ gbàbẹ̀ lọ yóò dúró rojọ́. Ayé wá sọ di nature. Ẹ bá wá fẹ́ kú torí tọ́lọ̀ ń yọdún sí wọ́n wà ní ọ̀rẹ́ o. Àwọn alákatakítí rẹ o.
Náà rè o, ẹ̀ táwọn wílé o.
Àwọn táwọn rẹ o.
Ẹ bá ti rí ọkẹ́ ọ.
Wàlìkẹ́líbùlì jáìhù láyà kọ́fùlà asad.
La ilaha illallah.
Gbogbo ajá tẹ́bi oró bá pa wọn èbẹ̀rù kìnìún. Ajásẹ́ yóò náà wọ́n bà kí ni òjá ìgbà tí kí ló mú o?
Ibi oró.
Ebi oró.
Akọ ibi.
Àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run ò ní dí sí alọ́nà òdì. Kọ́ra kó sì wá jẹ́jẹ́ o. Àwa ń bọ̀. Alistiana bil kuffar fil harb. Ká ní kèfèrí rẹ̀. Àwa mùsùlùmí wá fẹ́ bá kèfèrí jà. Àwa wò pé ká fi kèfèrí kúnra wa. Ọ̀rọ̀ táwọn àfáà sórí rẹ̀ ṣùrùtù rẹ̀ pọ̀ àti ká lọ. Ṣùgbọ́n alistiana bí ghayril muslimin ala lil muslimin ìlìntà ń sọ wípé sọ́lẹ́rì nú ẹ̀sìn wa àkọ́kọ́ fẹ́ béèrè ẹ̀rí. Mùsùlùmí ni mí, mùsùlùmí ni yín, mo wá fẹ́ bá yín jà, agbára mi ọ̀ka yín, mo wá bọ́ sí rìdíìmù. Wọ́n ní kí ló dé? Mo ní ẹ̀dá ẹ̀pù mi ni o. Wàhálà wàá dé ṣubú àwàrè pírọ́blẹ́mù rí a sì ní tán yìí torí pé ọ̀ràn lèèyàn dáwájú Ọlọ́run. Faisal tọ́jú ọmọ Jamaica, mo ń bẹ náà àtúbọ̀tán dáadáa fún mi, mo ń bẹ fún náà ọjọ́ ẹ̀dá kan bí yàn bá ń ṣe pé tí ìjọba ọkọ̀ sásùn ebi kèfèrí ní alábàálù ayé rẹ̀ nù náà. Náà a máa ṣe mùsùlùmí ní ẹ̀dá kọ́ ni. Náà ó sọ̀rọ̀ káka máa lo kíkọ̀ rẹ̀.
Sọ́sọ́ wa.
Náà padà. Inshallah Rahman máa sọ ìtàn Tatar mọ̀kẹ́ sọ ni Tataru èèmà ogun ni òfò tó ṣe Ìsìláàmù láti bẹ̀ ọ̀tàn tẹ́ Èdò ni. Àwọn ní àpìlẹ̀ ogun níbo ni a ti jà? Èèmà ogun ni tó jẹ́ wípé àánú Ọlọ́run in ló fi sẹ́ẹ̀sì kù àtàdéhùn tó ṣe. Ogun kan ni tí ṣéwùl ìsìláàmì ọpọlọ ayé tó gbé ìdà òkè báyìí torí Ọlọ́run àti ànábì. Ní ẹfì mọ̀ sọ wípé ṣéwùl Islam jahada bilisanihi wa yadihi. Ogun táwọn èèyàn ah ọlọ́pàá èyí sọ́sẹ̀ yẹn mọ́ lọ tí àwọn èèyàn sì lè dìbáyìí. Ogun tí wọ́n mú gbogbo táwọn àfẹ́ ẹ̀sìn kọ tí wọ́n ń dà sómi fúrọ́tù náìlú, wọ́n sì sọ di ládà, wọ́n sọ di bridge ní táwọn àfẹ́ ẹ̀sìn ti kọ. Gbogbo tó kùnà yé padà ìhá táwọn àfẹ́ àhán nǹkan lọ́n fi kí àdìsí kí pépà kó tó di tẹ́ntẹ̀ láti fi mọ́ lórí omi.
Ayé òsì rílẹ̀.
Naam, tí wọ́n sì rílẹ̀ láwàá sọ ẹ̀mí tọ́ lọ.
Ó ti pẹ́. Ọ̀kan náà ọmọ ìyá lónìí nílé kí wọ́n sọ̀rọ̀ kan wípé bẹ́ẹ̀ kò burúkú bá wọ̀lú tó bá ń pa mẹ̀kúnnù jẹ, wọ́n ní fọ́ọ̀lù mọ́ni.
Ń palẹ̀ ìdọ̀tí mọ́.
Ọmọ ta ní jẹsẹ́?
Ọmọ mẹ̀kúnnù.
Kí wọ́n ní ṣe?
Ń palẹ̀ ìdọ̀tí mọ́.
Ẹjọ́ pọmọ ẹnìkan jẹ inú àmà tí ń sèlú bí ṣọ̀ṣọ́ ọmọ ìgbélẹ̀ kan náà, ẹranko burúkú ti wọ̀ lóó adídi 1 million sójà ní BBC ọmọ ẹgbẹ́ ẹranko ti wọ̀ lóó lẹ́wọ̀n tó kíkọ́ ó kó asásun ó. Ti pẹ́ ti pẹ́ táyé ti rí báwọn. Ẹni ọ̀rọ̀ kan tó wá wá tí ò sí àbòsí nínú nǹkan tó gbé lọ, ó ní ànábì sallallahu alaihi wasallam tọ́lọ̀ fi stamp gbogbo àwọn ànábì Ọlọ́run salawatullahi wa salamu alayhi. Ànábì sallallahu alaihi wasallam nígbà tí Ọlọ́run gba Mẹ́kà fún hádà Usama bin Zaid kama jaa fi sahihayn, Usama bin Zaid ibn sallam atanzilu bidarika gadan bi Mẹ́kà, tó lọ ń bá ti ẹ̀gbá Mẹ́kà ìfún ọ̀tán lọ́la, níbo ló dé sí? Sí lè bàbá rẹ̀ tó ojogún ló dé sí tó gbé kí àdíbò? Ànábì ni wa hal taraka lana Aqilu min durin wala riba'i. Aqilu tó jẹ́ àkọ́bí ẹ̀gbọ́n bàbá mi tó jẹ́ Abu Talib, tẹ́mi padà gbọ́dọ̀ rẹ̀ dàgbà, ó ti ta gbogbo dúkìá tán. Ànábì sallam kọ̀ wá lọ gba dúkìá padà lọ́wọ́ àwọn èèyàn, Ọlọ́run sì gbódúdí ìlú fún ìwá ń gbé hajjún lábẹ́ tẹ́ntì lè mọ́ dídá ní 15 yawman fún 15 days. Ẹ sọ́tọ̀ láyé nínú gbogbo àwọn tẹ́ǹtì alágbára ọ̀rọ̀ wípé wọ́n lọ rí gbà nìkan. Níbo ni Bush gbà nígbà tí a da Afghanistan? Níbo ní gbé? Níbo ní sùn? Náà níbo ní sùn? Abẹ́ tẹ́ntì fún 15 days. Salawatullahi wa salamu alayhi. Àwọn bọ̀. Orí ibẹ̀ náà, orí bẹ́ẹ̀ náà lọ wá. Àwọn ará Hunaini wọ́n ní ànábì ó lè fojú bóró o. Quraish, Amẹ́ríkà àgbà àti àníyẹ. Àwọn Russia náà gbérí báyìí. Máa bọ̀. Wọ́n lọ rí ìpàdé. Àwọn àwází kóra wọn jọ. Nípa sàsàràm. Ànábì padà jẹjà ọjọ́ jẹ́. Salawatullahi wa salamu alayhi. Ṣùgbọ́n gbà tí ń lọ, ń lọ fèsì kèfèrí. Safwan ibn Umayya, ó kó nǹkan ogun fún sàsàlám lórí ta ni o? Lórí kèfèrí. In tó sì jẹ́ kánàbí ọ gba nǹkan ìlọ́dọ̀ rẹ̀ jọ náà lọ́hùn, ó náà ń sọ ìfẹ́ sí Islam wípé kí Kùrẹ́ṣì ó tiẹ̀ máa darí ilé ayé mi látàsìkò yìí lọ, ó sì pé mi ju àwọn Hawazin lọ. Kó náà fẹ́ràn sọ bẹ́ẹ̀. Àwa ń bọ̀, because akọ́kọ́ mọ ìpìlẹ̀ tó dá wàhálà lẹ̀ ní 1990. Arana Saddam Hussein, ó sì ìlànà wípé Kuwait o, ìtàn fi rinlẹ̀ fáwọn wípé juz'un min al-Iraq. Dawlatu Kuwait juz'un min al-Iraq. Kuwait o, ègìgé kan ní Kuwait nínú kíni o, nínú Iraq. Kọ́ntrí àwọn tí ń jẹ́ Iraq, ìtàn fi múlẹ̀ wípé inú rẹ̀ ní Kuwait wà, ọkọ̀ bọ̀ sí tí kan ní Iraq ló ní Kuwait. Ta ló sì dá fíkírọ̀ ilẹ̀? Mítìn kan tí wọ́n ṣe l'Amẹ́ríkà ní pẹ̀lú sẹ̀fírọ̀ wọn. Ẹn tó jẹ́ ambassador Amẹ́ríkà gbà náà sí Iraq, obìnrin ni. Òun ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú Saddam Hussein. Ta ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀? Sẹ̀fírọ̀ American. Sẹ̀fírọ̀ man?
Amẹ́ríkà.
American. Lọ́rọ̀ mo fi ń sọ ni o. Saddam Hussein tabanna hadha ar-ra'y. Nǹkan sì wà lẹ́tẹ̀lẹ̀ tọ́lọ ń fi bo Saddam lójú. Nígbàtí ìkórìíra Iran dé sí Amẹ́ríkà, wọ́n mú Iraq lọ́rẹ̀ wípé ẹ̀yin ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Iran, ẹ̀yin ilẹ̀ bá jà, ṣùgbọ́n a hẹ́pù yín. Wọ́n wá ń tọ̀ wárọ̀ gbogbo wọn. Ìbọn tí wọ́n ń ta láti bí tí ń bọ́ lé epo mẹ́wọ̀n.
Wọ́n hẹ́pù wọn, ó di pé ń dún ní ẹ̀gbẹ́ agbowó. Nígbà tẹ́sẹ̀ nǹkan báyìí wọ́n káwọn èèyàn wọ́n kan nígbà wọ́n kan láwùkọ̀ sásùn títí tí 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 kèése ìfẹ́ sí Iraq, ìfifọ́ Iran tí wọ́n rò wípé yọ́ máa dúnkokò mọ́ Israel. Nígbò sísà Iraq borí Iran. Àwọn àṣẹkúbọ̀ ogun yìí ó pe ìpèníjà míì sí ọkùnrin àwọn ará Iraq náà bá ń tú kí ní tú padà. Spring yìí bó ṣe kátọ́jẹ́ mẹ́wàá yìí tá bá fi bí márùn kún sí ńkọ́, gbogbo tẹ́ kí ní náà ṣe bí kí ní rẹ̀ wà sásùn àná gbìyànjú lọ́tún lósì. Ó di wípé agbára ń dé lọ́dọ̀ tiẹ̀ náà tó fi wá pé láàrin Iraq, Iran, Saudiya, Bahrain, Qatar gàgbàsásùn ọ̀sẹ̀ tọ́lágbára tó Iraq mà fatọ́gọ̀ oní wáyé rẹ̀ láàrin orí champion bí kí náà fẹ́ sọ. Táìmù tí a rí pé agbára ìtì lọ́dọ̀ rẹ̀, wọ́n sì mọ̀ wípé agbára limitation rẹ̀ yí àwọn. Wọ́n wá lọ sèfírọ̀ wọn tó jẹ́ obìnrin fún tani o, fún Saddam wípé inna dawlata Kuwait juz'un min al-Iraq. Fún lẹ́sẹ̀ máa wọ́n Kuwait kò ń pọ̀lọ́ yìí, Kuwait tó tọ́ lọ state. Kálà mọ́lẹ̀ pẹ́sẹ́pẹ́sẹ́ ní ètò àdán lọ. Èèyàn 20 wá ń gbé nìkan, ọrọ̀ téèyàn 20 billion lé wá ná ní bẹ́ẹ̀ kó má lu ẹjọ́ ara àlú ẹ̀sùn ní ìtàgá fi rílẹ̀. Tọ̀rọ̀ kùdìdì ó ní Kuwait báyìí o, ara Iraq ló wà, kò sí ìsinmi láti bàbá yìí, ọ wá fún àwọn ogun látọ̀dọ̀ rẹ̀, ó kún wọn lọ sí ìlú Kuwait. Kuwait gan
Nǹkan dé o.
ẹgbà wọn o. Sọdámù kí lọ fẹ́ gbàgbé àlámẹ́rí? Ó ní ara àlú òun ó ní Kuwait wà. Ọ̀dà jí àyẹ̀jú ọ̀rọ̀ ní tùbí nùbí, ṣùgbọ́n tá bàtí àtúbí nùbí kó gbọ́n gbogbo ẹ̀kọ́ mẹ́nà. Ó ní tẹ́fẹ́ bá máa bá mi sọ mí ò ní kán gbogbo ẹ̀kọ́ mẹ́. Kúmà àríyá lápapọ̀ sẹ̀gbọ́n náà ní kí ló rẹ̀ jẹ́ sí. Wọ́n dìde sọ́rọ̀ yìí kò sàǹfààní. Alúmi náà dìde sí olóhùn ọgbà. Ọ̀dà. Bọ́dà yóò hajjidu al-mamlaka lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ń dúnkòkò mọ́ Saudiya. Ọ̀dà. Ìdúnkòkò mẹ́yìn ó ní agbára. Àwọn àfáà wa ní kúrò. Kí ni tí àwọn lè ṣe lórí àlàmárì? Wọ́n wá kóra jọ sí Mẹ́kà láti fi ẹ̀sìn dàrọ́sà àlámárì láàrin àwọn wo, láàrin àwọn àfáà tó jẹ́ pé tí ń dàrọ́sà láàrin ara wọn ó yàtọ̀ sí ìgbésẹ̀ tí àwọn tí wọ́n ń gọ́fà wọn gbé. Àwọn àfáà ń ṣe tiẹ́ láti fi lè fúnjọba márùn, kìí ṣe pé àṣẹ ń bẹ lọ́wọ́ wọn. Pè clear. Àwọn tí agbára ń bẹ lọ́wọ́ wọn jẹ́ máa wo ète ṣàìtàn o. Àwọn àfọ́ òní tí ń bẹ̀rù pé tí ń bá kúrò rí àga ìfẹ́nìkan wà jókòó bẹ́ẹ̀. Àwọn tí ń gọ́fà ní tí ń bẹ̀rù tí ń tó sì mú wọn bá kèfèrí sọ̀rí ayò ní kọ̀rọ̀ lórí àwọn aráàlú gan tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan ti pín méjì báwọn? Àwọn méjì lọ́wọ́ fi ṣe ìbátú agbára àwọn àfà àti àwọn aláṣẹ. Ibi ọlọ́pàá ti wá pa méjèèjì pọ̀.
Fún ta ni o? Fún àwọn tó bá pọ́njẹ̀ pọ̀ fún lù ẹn tí ń gọ́fàlù ó tún wá jẹ́ àfá. Ó mímọ̀ Ọlọ́run lórí wọn ni. Èyí tí sábà máa ń jẹ́ jù ó ní kílẹ̀ tó lẹ́sìn wí o. Ó ti mọ̀ tí ó ṣe o. Ẹ́
Yóò sì máa mú sìgá sọ́nà ni.
ara lè Buhari.
Pẹ̀lú gbélé.
Bẹ́ẹ̀ náà mọ̀ tí èfi sáfà lójú. Jama'a, ẹ̀ntọ́ bá súnmọ́ àwọn tí wọ́n ń darí ìlú kọ̀ọ̀kan lóṣìṣìṣì lágbàáyé, ẹ rí pé ẹ nísinmi jù wọ́n lọ. Wàláhì. Tó bá wá lè jẹ́ pé torí ìtọ́lọ́ àtànẹ́bì káwọn ọmọ sì bá rẹ̀ rú sórí ibú lálìkì àmà ní òfin jẹ́ wó sinmi, wọ́n kú oríire torí wọ́n lè ládájú èmi àti yín lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan míì, tó bá jẹ́ nǹkan míì, ha, gbogbo ọ̀ràn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn. Jàmáà, ó ti yẹ kí ni wọ́n máa dùn. Gbogbo ẹni tí wọ́n rìpọ́ọ̀tù wípé ó ṣe ìsìnà pẹ̀lú bí olóbe káàkiri gbogbo station lónìí, wọ́n lè mi àti kọ́lá jẹjú ẹ̀ láti àmà ó bí gómìnà lè obìnrin àti òkú tí wọ́n bá bá títì gómìnà náà ó bí. Wọ́n rí pọ̀ ẹnìkan kí ní ìdájọ́ tí wọ́n dá lé lórí, wọn ò ní bí ẹ̀yìn sọ́rùn yí wá fúyà bí ó fúyẹ́. Tó bọ́ wá jẹ́ pé tí wọ́n bí ẹni tó ní tí è dáhùn ní tí ó sì ràròjà rẹ̀ dáadáa, sí ẹ̀rí wípé bí wà láń ṣe tó náà yóò bí orin tó pọ̀ fún lálìkì àmà. Tó bọ́ wá jẹ́ tí ò tí ẹ̀ máa ń pa tí wọ́n bí ikú tí ẹ̀fẹ́ má gan kò ríro ọ̀tọ̀ ní tí ń ṣe ẹwà tó wọ́ sí rẹ̀ lọ́rùn. Sójú ń dájọ́ ń jẹ ìlọ ni, sójú ń dájọ́ mú síkú ìlọ ni. Ẹnì kò sì dépò kan láyé kí á wá sì tí ó wà lókòókò 24 hours lóòjọ́ tí ẹ̀ kí a nígbàtẹ̀ títí gómìnà ọdún kan lọ́wọ́ fi máa ka 1 hour fáwọn sọ àwọn àfáà àjókòó àtúnṣe àbọ̀ bí tí mẹ́jìlísù al-ulama tí wọ́n gbé jáde o, àwọn tí wọ́n gọ́fàn àwọn wà lọ́gbẹ̀kan. Kí ni Sọ̀dámù ló bẹ̀rẹ̀ sí báyìí? Wọ́n fẹ́ gbàgbọ́ ala aslu fi dín ìpìlẹ̀ nẹ́ẹ̀sì gangan àlẹ́ ẹ̀tọ́ kálọ̀rì ẹgbẹ́ kèfèrí wá. Kí ni aslu nẹ́ẹ̀sì wáyé ń tọ́ ìfàtàdì nà mu'minina qatatalu fa aslu baynahuma. Tó bá ti ẹni wípé ikọ̀ méjì nú àwọn mùsùlùmí, Kuwait, Iraq, wọ́n ń jà, alọ́sọ̀tẹ́lá ó sì bátù ìmánì fún wọn. Kí mi àtàfà ìkájà káyọ̀ sẹ̀sẹ̀rẹ̀ ní ìsìn kọ̀yọ́ àpò mùsùlùmí irú ẹ̀ lè ṣẹlẹ̀. Èyí tẹ́ yòókù ní ìdìlú wípé ẹ máa fà lọ́wọ́ ẹ̀mí mìíràn lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ tí lé sí ayé gan ti pẹ́ náà tẹ́lẹ̀ bẹ́yìí kúkúrú yóò bá ti ẹ̀gbọ́n tó ṣe ọyá ọ̀sítàṣẹ́ ẹ̀yà àwọn ẹ̀pàgbò fún tí ẹ̀bọ̀ wá dára yín fọ́lọ́ ká dáa fún ọmọ àlè lẹ́yìn olúwà pọ̀lọpọ̀ lọ́dọ̀ tiwa.
Àbí ẹni tí wọ́n sílẹ̀. Wọ́n kọ́kọ́ dín lára méjèèjì bàjẹ́ ni. Ẹ lẹ́ra yín.
Kí ni ojúṣe wa? Iraq rẹ̀, Kuwait rẹ̀, fa aslihu baynahuma, ẹ ṣàtúnṣe láàrin àwọn méjèèjì. Kuwait ó dúndú àtúnṣe, ẹ sábà ń bẹ ní ó ilé dámú ó
Orí tí jẹ́ ń wò yí ọ̀dẹ̀rùn.
ṣe dúró lọ́rùn kéré.
Ẹ̀bẹ̀ wo?
Fa in baghat ihdahuma ala al-ukhra faqatilu allati tabghi. Tó bá wá di wípé ìkánú wọn tọ́kọ̀ tó gbẹ́rùgbẹ́rí olóhùn ní gbà tó sì dúró àbòsí, faqatilu allati tabghi hatta tafi'a ila amrillah.
Gbogbo ta ní lẹ́tọ́ àti bá sọ̀dáàmù jà láìka Amẹ́ríkà. Gbogbo kí ni ọ̀rọ̀ yóò ní dárú gbogbo mùsùlùmí, ṣùgbọ́n àpọ̀ ṣe mọ̀ pẹ́ sí làwà fi ń tó bá wọn? Ṣe mọ̀ kó ń kálukú pilẹ̀ tí gbàgbọ́dẹ̀ fún ìlú ọ̀rẹ́dì fámìlì kan nínú gbogbo ayé o. Tí máa ń sọ pé fámìlì kan nínú gbogbo ayé ìyọ sòdíyà ni ní tí mọ̀ ń sọ sí ó kálukú in tí àwọn tí wọ́n ń darí ayé lẹ́mìí ara wọn tí wọ́n jọ ń ṣe májẹ̀mú, bó ń kálukú bá ṣe lè gbàbọ̀dẹ̀ tó lórí àwọn tí ń darí, bẹ́ẹ̀ ni ó sì ní yìí mẹ́tò. Ooo. Lápẹẹrẹ méjì sí darí ayé, president gaba bóde ó ní báyìí wàhálà tírélà ti pọ̀ jù wa, a fẹ́ tún tírélì wa sí tírélì sọ̀rọ̀ rẹ̀ fún àyè tí ọ̀nà àti ọ̀nà wà ní. Ẹ wá wò sí ogun adúrú àwọn tí wọ́n sì ń ṣe tírélà láyé yìí, president bíi márùn nínú ọdún tó lágbára ní ẹ ní kọ́mìnì tí wọ́n ti ń ṣe tírélà. Ooo. Rọ́lá.
Ó ṣe déédéé bàbá. Bọ́lá ń fẹ́.
Ìkan wá dé láàrin wọn tọ́jọ́ lẹ tí a mọ̀ pẹ̀lú rẹ̀ àmúparun lásán ni. Àwọn sì pinlẹ̀ rí òróró wọn fún mu. Òun wá tó bá ṣe kí níyẹn ọ̀rẹ́ dínà ìlú yóò nífẹ̀ẹ́ rẹ̀. Nǹkan rọrùn bẹ́ẹ̀, ṣùgbọ́n abẹ́ tí a lọ sí wà níbí. Òkúta lọ fẹ́ kó bọ́jà wẹ̀. Ṣé ẹ mọ̀ pé èmi àti yóò hà sí irú bẹ́ẹ̀? Àwọn tí ń jọ ń darí ayé láàrin ara wọn, wọ́n mọ bí ń há sí lọ́wọ́ ara wọn. Ọ̀rọ̀ yóò clear.
Nígbà tí wọ́n bá fẹ́ lò, báyìí ní fẹ́ pọ́n là.
Ìbò ní ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Àwa lọ wá sádi, wọ́n sì fún wè wípé ìtọ́ ọkọ̀ bọ̀ rèé o. Ọ̀dà, a máa jẹ́ kí kọ́ndọ̀mù kó máa wọlé dáadáa láti ọ̀dọ̀ yín. Ẹlẹ́dẹ̀ tí wọ́n bá páàkì dáadáa yóò máa wọlé láti wọlé family planning.
Family planning, àwọn ọmọ polówó ẹ̀.
Iye báyìí la máa yà lẹ́nu bọ́jẹ̀tì wa táàfi máa ràn yín lọ́wọ́ lórí rẹ̀. Ọtí yóò ní tí wọ́n máa mú kàlìmá bí ẹ mú mi. Wàhálà sẹ̀lẹ̀ Tunisia láìpẹ́. Bàbá yìí ló fi hàn mí kọ́lọ́mọ́jọ́rọ́ àfáyọ̀ ọ̀dárù lẹ́lẹ́ torí àfá ń tábà ti ṣẹlẹ̀
Ọlọ́run jọ àtẹ̀yìn náà, ẹ̀yin náà bá, ẹ̀yin náà bá.
èmọ́ lọ́nà nǹkan náà.
Allah.
Ẹ̀ntọ́ jẹ́
Lẹ́yìn pàtó ní 2.
kí lẹ máa kó lórí gbogbo defense ìlú sá
Chief Commander.
Chief of Army Staff of Defense, igbákejì rẹ̀ tẹ̀yànyàn tí a bá mú ọ̀gá tán òun lókù gbogbo ẹjọ́ jókòó lè gbẹ̀mà fún wọn báyìí ní Tunisia ni wọ́n bá ní lónìí ta jókòó lórí rẹ̀, ó ní kọ̀rọ̀ọ̀rù tuntun tá rò pé iló lè túlù wá sí kọ̀rọ̀ọ̀rù ní bí òfin tuntun.
Ẹ̀yàn.
Òfin ọ̀nà sì ni wípé ìjọba ìlú ìkáwọ́ kúò, ọká ìyà kú òfò tán, ọká ìfarani kú òfò tán, ìfìyàjẹni ọká kú òfò tán, ìgbógun tí ní ìjọba ìlú ìkákú òfò tán. Wọ́n ní fún ta ni? Fún gbogbo ẹbá ń bú Ọlọ́run tàbí ń bú ẹ̀sìn. Tọ́lọ̀ bá ti lè gbìjà rẹ̀ kọmọ mú rẹ̀ sánmà. Jẹmọ́ sí ẹjẹ́ ìmọ̀ ẹgbẹ̀ pẹ̀lú olú ọ̀rọ̀ báwọn tí wọ́n bá sì gbẹ́ nìkan mú lù wípọ́ bẹ́ẹ̀ nìkan tàbí kó bí Ọlọ́run ó tọ̀ ní ọlọ́ ẹ̀wọ̀n jù.
Ẹ̀ka lọ́sìn.
Ẹ bá tàbí bẹ́sì tó wù ló lè máa sọ. Ó lè kóríkù Islam ní 1 million. Ó lè sọ pé bá sí Islam tọ́bẹ̀ kúrẹ̀ ní ọwọ́ náà. So fún di èyí àfẹ́ wà láà pé ẹnìkan gbọ́lọ̀ wọ́n wà gbówá kọ́ọ̀tù, ẹnìkan gbẹ́sìn kan kọ́ àsásù. Ọkùnrin bá sì bọ́ sọ níbi ọwà lọba yí aṣọ rẹ̀ lọba bóòrí láàrin gbogbo wọn.
Ọ̀dàbí ẹ̀ sójà.
Ọ̀dọ̀wé àsọ́jà ẹlókù Ọwọ́ gẹ́ ìgbè ní àkọlọ̀jọ̀ járe kọ́ wọlé àjẹkùn oṣù rẹ̀ kọ́ bá ń sọ tọkùnrin náà síjọ́ náà dí gàgà fún kọ́mọ̀ wọ̀ náà. Ó ní ojú nǹkẹ́ ọ̀sẹ̀lẹ̀ àfi tó wọ̀n bá sí ayé mọ́. Ọ̀rọ̀ yìí ayé tí nìkan dùn ẹ̀rì gbogbo tí a máa ń pè ní ìgbìmọ̀ aṣòfin kó lọ́wọ́ sásọ irú èsì rẹ̀ gbogbo tí a máa ń mẹ́bẹ̀ pátá òní ọfọwọ́ sí òun lọ yarí bẹ́ẹ̀ lóbi ìbá wá tí ọ̀fọwọ́ sí tí ó sọ̀rọ̀ wà lálámù. Òkè orí la ilaha illallah Allahumma intaqim ọlọ́ìwọ̀n lè gbẹ̀sẹ̀ báyìí o. Láàrin 30 minutes ó lè dálákẹ́ olórí ìgbìmọ̀ aṣòfin èwo lè tẹ́ lórí ìsìn ẹ́ ṣe sára wàláhì bẹ́ tí bẹ́ẹ̀ ni ẹ má bínú o, kọ́lọ̀ ṣàánú mi o. Wàláhì mà bọ̀tí wọ́n máa ń gbó ọkọ̀ yẹn Sẹ́nitọ́ Saraki àbí irú rẹ̀ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bàbá yẹn dáadáa sọ̀rọ̀ rí pé tó ń sọ yìí olú ọ̀sọ̀rọ̀ ẹlòmíràn tó dìde wá láàrin ibi 30 minutes ẹni yíò dáadé, ṣùgbọ́n yíò mọ̀ jọ́nà lọ́wọ́ wípé ó ti tọ́ sínú Ọlọ́run. Jàmáà, èèyàn mélòó ló lè dánrú ẹ̀wò wọ́n ní ń sọ bá nígbì máa ṣòfin Nàìjíríà ìwípé gbogbo mẹ́ tí bá ti ń borí pátá kọlọ́pọ̀ máa mọ̀. Ibi ó ti ń sọ̀rọ̀ lọ́yìn tí ìlàwọ̀ èèyàn mú lọ́yìn, ibi ó ti ń sọ̀rọ̀ lọ́yìn ó ń kálukú ó pè wó bóòdè kó mẹ́, ibi ó ti ń sọ̀rọ̀ lọ́yìn ó kálukú máa ní orí bẹ́ẹ̀ tó ti dìde wájú kò bẹ́ẹ̀ tí ó sì mọ̀ pé ebi ń pọ̀ mẹ́rin kọ́ọ̀kan mímọ̀ ni ó wà dìde bẹ́ẹ̀ tí ó sì ń sọ̀rọ̀ ìyà tí ó máa jẹ́ bá lo ìjáàbù tàbẹ́ ń fẹ́ dìfẹ́ díẹ̀. Ta lọ́lẹ́tọ̀ kọ́ gbá sọ̀dáhùn lọ́wọ́? Àwa mùsùlùmí. Ṣùgbọ́n ẹ má ti di àbò láti bẹ̀rù nǹkan ti dàrú kọjá bẹ̀rù lódìdí àgbáyé lẹ́nìí tá ń sọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yes no wọ́n ti gbé kúrò nídìí ẹ̀sìn. Àwọn mọ̀pá wọn lò fẹ́ sí tàwọn o, ṣùgbọ́n wọ́n gbé sípò wípé àgbáyé ní sọ̀rọ̀. Àwọn tí ó sì pẹ́ lágbàáyé yìí wọ́n ò ju bí a márùn lọ lọ́wọ́ àti ẹjẹ́ lágbára. Wọ́n wà dọ́gbọ́n máa múnú àwọn kọ́ntírì mi bóyá bí méjì méjì kan wọ́n máa sọ́mọ́ra wọn. Wọ́n wá sọ pé àwa tí a jápìlẹ̀ yìí, àwa ni wọn ò ní chéǹjì tí a o. Nínú àti òun a lè máa yọ àrùn àwọn yóò a máa mú mi sí nígbà ní gbọ́sàkùn láàrin ara wọn. Tọ́yì. Àwọn àfáà wa ní kúmà àrọ̀bíyà lápapọ̀ agbára wo ni a ní? Ó ń kálukú lé àwọn olè ojú sọ̀dáwọ̀. Jama'a tó wáyé pé torí ilé ìlàwọn àfáà fi lọ Mẹ́kà láti lọ rí ìjókòó láti fi sọ wípé kí ni hálù sẹ̀rí pé fìtínà ti dé. Nígbà táwọn àfọwọ́ àjọkùn tí wọ́n níjókòó náà wọ́n kọ́ méjì. Àwọn kan sọ wípé tí agbára wọ̀ bá lè ká Sọ̀dámù, Kuwaiti láàsì fẹ́ kí ara ó ní a ti bọ́ sípò dọ̀rúrọ̀ báwọn wà dọ̀rúrọ̀ tùbí ó mahdhurat kálọ̀rẹ̀ gbé kèfèrí wá kọ́ wá bá ní gba Kuwaiti kó lọ́wọ́ Iraq.
Ọlọ́run ọmọ ìpé kò tínú wa wá dọ̀rúrọ̀ ni. Ooo sáà kọ́kọ́ wo sí ẹ̀mọ̀ pé gbọ́nà ọ̀rọ̀ tó dáa ni, ṣùgbọ́n lẹ́kùn fẹ́mi ti sí. Àwọn apá kan àwọn àfọ́gbà, ṣùgbọ́n ní akéré jù. Nígbàtí àwọn tí wọ́n ní kí wọ́n ṣe yìí tí wọ́n sọ tí wọ́n sọ, àwọn tí wọ́n pilẹ̀ ń jẹ́ olórí olórí tẹ́lẹ̀, wọ́n wá tí wọ́n rò sọ mọ́ni, wọ́n pilẹ̀ mọ̀gá wọn nú ọ̀gá wọn bí ẹ ti jọ ń jókòó tẹ́lẹ̀ àti yé èdè bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé pọ́blẹ́mù tó bẹ́sìn gbogbo náà sọ mọ́sálásí ní ìsìn bí ṣe ń yéèyàn tó ìsáṣọ wọ́n sọ̀rọ̀ ọ̀run àwọn àfáwà wọ́n sọ̀rọ̀ kíníkan kíníkan wọ́n sọ̀rọ̀ sásùn. Ṣé mọ̀ pé wọ́n ti sọ gbogbo ẹ̀ di inú mọ́sálásí jórí o pé ní tó bá ti dé tàbí ẹlọ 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 bọ́lọ́pàá bí ẹ̀dàkùn búra mi, èyí tí ẹ̀ tó jẹ́ bí ọmọ ìyànú ẹ̀sìn. Ẹgbọ́n tí èèyàn bá sá ẹnìkan ládàá torí pọ́ báyàwó yàn sùn ládùúgbò, ẹgbọ́n wọn lè fọlọ́pàá mú yàn. Ah, in tí wọ́n sọ ni pé olúwẹ̀ lọ dáràn. Mo ti sọ bí jò ní ẹ lọ sọ pé mo parọ́ ní mẹ́nu òfin wa. Wọ́n gbà pé obìnrin àtọkùnrin tí ọba tóbìnrin wọ́n bí lè pé sọ́kọ̀ pẹ́ẹ̀lì ẹni oníkọ̀pẹ̀ kọ̀pẹ̀ wọ́n ni wọ́n ṣe abẹ́ ni abẹ́ ọkọ̀ ẹ̀sùn ní mẹ́nu òfin wa. Na'am. Barakallahu fikum. Ayálégbé ẹ̀tọ́rẹ́ntì ní òfin tíjọba ní ìgbékalẹ̀ láàárín landlord àti ayálégbé, 90% ẹ̀ ó ní ìjọba ìlú yìí fi gbè lẹ́yìn ayálégbé. Kí ló wá fà tó jẹ́ wọ́n síbẹ̀? Nítorí wípé wọ́n ti wò wípé àwọn làkọ̀kọ́ ẹ̀ tọ́kọ́kọ́ sílẹ̀ frustration fẹ̀ntọ́ yálé oṣù kẹfà níwèé ìsanwó yóò jẹ yóò wọ́sásọ táwọn ọ̀bá lọ́rẹ̀ ìpínlẹ̀ yìí rẹ̀ tá làwọn máa rí lò fún sẹ́tàwọn fi lé lọ nínú ọ̀tẹ́ tó sẹ́jọba nínú àwọn ìjọba bàbá ní ṣe pé wọn ò nífẹ̀ẹ́ ọ̀gá èèyàn nífẹ̀ẹ́ ló fi iṣẹ́ tí ò fún lówó, ó sì ṣiṣẹ́ tó yẹ pé owó jáde pé owó jáde. Jọba ìyàtọ̀ bẹ láàárín tó fún èèyàn sẹ́sẹ̀ o tí nǹkan kan jáde ń bẹ. Ṣé ẹ mọ̀ wípé ọ̀ràn ń bẹ lọ́rùn rẹ̀ ṣẹ́ tó fún ṣẹ́ torí pò lọ́ra àsìkò rẹ̀, ṣùgbọ́n bò mí ni ó ti lọ sọ́ọ̀sì. Ṣùgbọ́n tó burú jù kò fún yẹn ṣẹ́sí, ó sì nǹkan sì jáde bí iṣẹ́ ìwọ àti ẹ̀wọ́ àtọmọ rẹ̀ sì jọ lọ náà. Àwọn ọ̀ràn lélẹ́yìn o. Sáàtẹ̀rẹ̀ mímọ́ àwọn ní dọ̀rúrọ̀ ni. Àwọn agbàpẹ̀ dọ̀rúrọ̀ ni. Ṣé àti bàbẹ́ àwọn aláwọn àbẹ̀rẹ̀ kan tá máa bèèrè tá a bá ti rí wípé ẹ lọ fún Amẹ́ríkà wa kí wọ́n tó dé sí àmọ̀ pé dọ̀rúrọ̀ náà bọ́ bá ṣe rí náà láṣẹ mánéjì ẹ̀ a wà padà síbi táwọn àfẹ́ẹ̀sì sọ nípa pé káti ẹ̀ báwọn mùsùlùmí gan la fẹ́ bá kèfèrí jà, àwọn afẹ́ fi kèfèrí kúnra wa. Ẹgbọ́n táwọn afẹ́ yóò kí ẹ bá fẹ́ bá mùsùlùmí jà, àwọn afẹ́ lọ kèfèrí wa kò sí mẹ́sẹ̀ lánú ẹ̀sìn. Ooo tàrà fẹ́ bá jà sí àwọn afẹ́ fi kèfèrí kúnra wa kí májẹ̀mú ti bẹ̀m̀bẹ̀ tí ò fi ní jẹ́ pé ànílò nígbà tá a fẹ́ bá mùsùlùmí jà tá a wá ní kèfèrí ní ọjà. Àkọ́kọ́, alimustainu, ẹn tó ní ẹwà kún mi olọ́gbọ́dọ̀ jẹ́ asìlù tí wọ́n máa pàṣẹ kìí sí alimustain. Kò clear. Ẹ̀sùn ẹ̀tọ́ kọ́ntrol ogun fún wa. Ṣe wọ́n fìtínà àkọ́kọ́ ta ní ká kọ́ntrol ogun kùdáàmù ni wọ́n jẹ́. Àwọn tá a bá kó wà wọn nínú wọn mọ̀ wá sáfù wa bí wọ́n wakọ̀, wọ́n máa jẹ́ rúlẹ̀, wọ́n máa ṣe gangan ta ní wakọ̀ fún sáwàká wakọ̀ fún.
Ti di pé ẹrù àti wálẹ̀.
Bákan náà, ayẹ̀kúrò ní káfíìrù mọ̀tàmánà.
Kò lè tayọ àlà. Tó pé mùsùlùmí àti mùsùlùmí gan ní ń bára wọn jà gan ọ̀rẹ́ dì tẹ́lẹ̀. Ẹ ń bá ọ sáà lélẹ̀. Ṣé tá a bá lọ ímpọ́tì kèfèrí wá sí ọmọ yìí inú ẹ̀sìn wa?
Ń lé lọ ní o.
Bákan náà kèfèrí fúnra ẹ̀ gan ní àdáf. Wọ́n ní àwọn aims tí wọ́n fẹ́ ṣe tàkíkù ẹ̀. Wọ́n wá wọ Ìrọ́ọ̀kì tán, jàmáà àsílẹ̀kùn fún wọn. Gbogbo àwọn tí wọ́n sílẹ̀kùn fún wọn, Bahrain sílẹ̀kùn fún wọn, Qatar sílẹ̀kùn fún wọn. Náà kí wọ́n máa bọ̀. Kó máa rọ̀bíyà kí lójú sí àwa mùsùlùmí ṣe bí ìgbà kákọ́tì àkápẹ̀ dọ̀rọ̀ pé afẹ́rẹ́ tí wọn ni ṣe bí ààlẹ̀ tí ó darí wọn. Ṣùgbọ́n ẹ̀wò látókè àgán ní rẹ̀ tí wọn ni àbálàfẹ́rẹ́ tí wọn. Wọ́n wá wọ Iraq dámàrù díà àìmọye ilé wọ́n wò kọ́tàlù àtfáì ẹwọ́n orí ọmọ skúl kan agbọ́gbàdà ọmọ wẹrẹ tí ò sọmọdún mẹ́wàá fẹ́. Ogun yẹn bá ìbìnrin Riyadh tí ogun bá ń dé báyìí a máa ń gbọ́, a sì rí inú ogun wàláhì tó àti dé. Tọ́yì. Janibu hukuma, janibu ti ìjọba, àwọn gbọ́dọ̀ Allah subhanahu wa ta'ala wípé igbe táwọn àfẹ́ẹ̀sì ti ké kí wọ́n tó lọ ìwà ń sẹ́ Sọ̀dáàmù òun ní ẹ̀nà bọ́ wà mú tàbí ẹ̀nà bọ́ wà mú tọ́fẹ́ jẹ kàwé lórí ta ní o Kuwait. Wọ́n hà rọ́rọ̀ Kuwait, wọ́n gba Kuwait padà, wọ́n bá gbogbo ogun rẹ̀ jẹ́ wọ́n sásọ ìgbà wọn. Tí Amẹ́ríkà ó gbé jáde padà ní wípé nuclear weapon dàbọ́kìní kan wà wíyà Iraki ni gbogbo àgbàlú sì ti panupọ̀ wípé nǹkan báyìí lè fi ṣe àwọn tó lè rí àwọn tí ò lè rí àwọn ní o. Torí kíni? Torí àti pa Iraki lẹ́nu mọ́ fún Israel. Torí kíni? Torí kí àwọn mùsùlùmí ti ẹ̀rí agbára kan tí àwọn lè sọ wípé ó ti ẹ̀kẹ́rẹ́ òkèrè ọ̀bẹ̀rẹ̀ kan náà rí àwọn náà sàsábẹ̀rẹ̀ wà lẹ́ẹ̀lẹ́kì tó súyọ. Sígbà wà lẹ́wà súyọ bàárọ̀ ìlọ ẹgbó fi ṣe bẹ́ẹ̀sì kọ́tọ̀ ìwọ̀n ṣe bẹ́ẹ̀sì àti Saudiya. Jàmáà, ọ̀tọ̀ ni àáfà, ọ̀tọ̀ ni ìjọba o. Àwọn àfáà wá ń ké, wọ́n sùn tọrọ, ṣùgbọ́n táwọn àfáà bá tó fẹ́ ké náà, wọ́n ké bil hikma, torí táwọn àfáà bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, ìlú ọkọ̀ yìí sí ìjọba fáwọ́dọ́ tó sẹ́ tí bá ti wá ń ṣe lábẹ́nú táwọn ìjọba bá ti gbọ́, àwọn afọ́ ọmọ ẹbẹ̀ lọ. Kí ló wá kẹwàá búrú bá ẹ̀sìn lú eléyìí tí Faisal sọ wípé wọ́n di kèfèrí? Kí ló kọ̀ bá òsè mi
Ó gbé bá lọ bá ìjọba yìí.
níbẹ̀ làbá rí ẹ̀mẹ́jì wọ́n wá ẹjọ́ wọ́n wá dọ̀rúrọ̀ ní ìkàbá ìpẹ́sọ̀ pàṣásọ̀ náà tí ẹ ń kọ́ àwọn tí a mẹ́ ṣe tiẹ́ ìjọba sọ̀rọ̀ ní àwọn pẹ̀ka lábẹ́nú ṣẹ́ máa bá wa sọ̀rẹ́ àbíká dàlú ìlú ká introduce democracy sí ìtọ́lá wà lálẹ́ náà ọ̀dà àmà tẹ́lẹ̀ lọ bí wà láti dé náà.
Ìjọba ti kó sí ẹ̀yádùn.
Ṣẹ́gbọ́n Amẹ́ríkà sọ̀rọ̀ ẹgbẹ́ yìí, wọ́n ní àwọn Saudi ní terrorist, wọ́n ní World World Trade Center tí wọ́n bọ́ jọ sí àwọn àti Saudi òde sàjọsípọ̀, àfi tí Saudi bá lè sanrú owó tí wọ́n san fún àlálàájì lórí ẹnì kọ̀ọ̀kan àwọn èèyàn wọn jọ sí. Àṣíyàn tí ẹ̀ mọ́ tí ẹ̀ tí ẹ̀ gbogbo kìnnìkan epo wọn pàṣásùn, kìnnìkan ẹ̀kọ́nọ́mì lágbàáyé pàṣásùn, àwọn ní ẹ̀nìyàn fi sósì.
Yóò sì máa máa wọ́n tí ó sì
Wọ́n mọ́. Jama'a, Usama bin Laden ọmọ ìyá wa ni, a sì gbọ́dọ̀ àdárọ̀ rẹ̀, agbọ́dọ̀ fún ẹ̀sìn sí. Jama'a, sí gbogbo èèyàn lọ wá jó mímọ̀ tọ́rọ̀ lè yé tán tó lè gbà wípé ìtọ́lọ ń gbédé yìí, kí n gbà pé ìtọ́fẹ́ ìkànmí ní ìsìn inú, ṣùgbọ́n tí n bá pé mọ yarí, wàhálà mi ó ṣẹlẹ̀ sí mi, yóò tún bá ẹlòmí jẹ́ wà dáa ní sí ègbò ìlú ìmọ̀ bẹ́ẹ̀. Wà náàsù akitharuhum fa'alu zawahiri.
والناس أكثرهم فعال ظواهر.
Tabdu lahum laysu bi'ali ma'ani. Tabdu lahum laysu bi'ali ma'ani.
تبدو لهم ليسوا بآل معاني. تبدو لهم ليسوا بها بمعاني.
Afáàní wà násù, afáàbùnù Qayyim, wọ́n sọ́nà nínú ìyàwó ní 182 wípé wà násù aktharuhum fa ahlu zawahirin, àwọn tó pọ̀ jù ní àwọn ẹ̀dá, àwọn afintọ́hàn sí adájọ́ ni. But àbúsẹ̀kínà ilé ẹ̀jẹ́ àjọ dọ̀rọ̀ ìwò kúlù bídíà tí ń dọ̀lára gbogbo ẹgbẹ́ dọ̀lálà ní bídíà. Gbogbo àwọn sọ́sọ́ bí àgbà ìjẹ́ sọ ní sọ tí wọ́n lè má dì sí ẹ̀kọ́ àtàrí ti fi síbi jẹun tòótọ́ nítòótọ́ káàkiri ẹjọ́ sọ̀rọ̀ tí káàkiri àdákẹ́rẹ̀ kàtúsà àwọn bí òfin tẹ́bùdù láwù ìtọ́ hàn sí ẹ ní làwọn ẹbí máa dájọ́ wà láìsù bí alì máa rìn wọ́n ẹsẹ̀ tí ó dàrú wípé but ṣé síbí náà ṣé ìdájọ́ ẹ̀sìn bẹ lórí òun náà, ṣé mo lè jẹun mi lọ́nà tí ọwọ́ mi ò fi ní bó kápẹ́ tó fi jẹ yìí ọba jẹ́ nǹkan tó gbóná jù, àbí ṣé mo lè fi nǹkan kankan jẹun tó fi jẹ́ pé nǹkan yẹn ni ó mò ń jẹ yẹn rọrùn láti dé ẹnu mi? Èèyàn mẹ́rin fẹ́ rò bá wọn. Ẹ̀kọ́ gbóná. Wọ́n náà sọ àkẹ́rù fàárù zọ̀wáyé, àwọn èèyàn tó pọ̀ sínú àwọn èèyàn fàárù zọ̀wáyé ẹ̀ẹ́dẹ́gbẹ́ jẹ́ wọ̀ rárá. Ààrẹ sọ fún ibi wà sáà ṣe ìwé owó omi tí bá ti wọ pátá ọwọ́ náà. Torí yẹ̀rì la pátá máa máa sán. A ti sọ pé mẹ́ta ṣe ń bá àbíkan omi. Àwọn omi èkó ní ọkọ̀ pátá wá, ó bá tí àwọn bá ti wọ pátá pẹ́rẹ́, ìyàwó ẹ̀ náà máa ná o. Lẹ́nu náà bá ní, òótọ́ ni o, yẹ̀rì làwọn ìyàwó máa sán o. Òótọ́ ni o, àtẹ́ ni o. Náà tó bá jù lóyìn kó sì rò but ṣé ẹ̀sìn ẹbí sì pinlẹ̀ gbọ́ obìnrin láàyè bí ó bá sì páàkì ara ẹ̀ dáadáa?
Èmi ní rí o.
Tàní ọ̀rùn mẹ́lẹ́ yìí? Àwọn àfi àwọn mímọ̀ wọ́n sì kéré sáwọn aláìmọ̀. Tọ́bọ̀ wá jẹ́ wípé bá ní wàhálà ṣe dé tí a ń fi wá ń kó àwọn ọmọbìnrin tí a jọ lọ́mọge káàkiri bus stop, agboolé, kókó asásùn ìgbàwó tí àwọn kò fárùn lọ́wọ́ bá wọn sùn. Àti ọmọbìnrin ìrọ́kì mọ́ gbàgbé ọkọ rẹ̀ nígbàtí a kú òde ẹ̀wọ̀n tí a kó wọn lọ, ọ padà ní tiẹ̀. Ó sì kọ lẹ́tà lẹ́bi pé lẹ́tà yìí sí gbogbo mùsùlùmí ayé pátá. Gbogbo bẹ́ẹ̀ sọ̀rọ̀ àròjà níwájú Ọlọ́run. Ṣé ò sí Islam mùsùlùmí láyé ni? Wọ́n fi ń sàwọn báyìí, wọ́n fi ń sàwọn báyìí. Wọ́n sì àwọn akókòsó. Kí ló kún fún ọmọ láyé? Tó wà lè jẹ́ pé mùsùlùmí ń bẹ láyé, irú lè sì lè máa ṣẹlẹ̀ sáwọn. Wọ́n kó àìmọye ọkùnrin, wọ́n ń fi ajá wọn jẹ wọ́n lábẹ́.
Jẹ́mọ́ ta lọ́dá kan tẹ́rọ́sì lórí ilé ìgbogbo ayé.
Dáadáa jẹ́ èèyàn tí ó ti pẹ́ ọ̀rọ̀ báyìí báyìí kúrúmọ́ pẹ̀lú dáadáa jẹ́ èèyàn.
Bákan náà, Jabalu síjínú Abi Ghraib sẹ́gbẹ́ ìrọ́kìlọ́wà ó kún fàyà. Ẹ̀wọ̀n tí wọ́n dálẹ̀ tí wọ́n ní ẹ̀wọ̀n gbogbo àgbáyé níjò ní wọ́n kó ọgbọ́ olórin Amẹ́ríkà lọ rẹ̀ Tupac àti Biggie kí ní jà sí jẹ́ fi ń tara wọ́n mọ́ náà obè tá ń pè ní terrorist. Náà kò sí lé sí. Dọ̀rúrọ̀ sáàrí àlàmọ́dé kọ́ntrúmà dòní sí ẹ́ ti kún àbẹ́ sí kún òkú bí i òkúkú. Jama'a, ìbéèrè kan wá fẹ́ wáyé nígbàtí ìjọba àdúwá láwọn ó sì sọ lójú àwọn ẹlẹ́à sẹ́ẹ̀mẹ̀ pé tí ADC kìí ṣe pé agbára kan lẹ́nìkan fi fèsì wọn, àdúrà lọ́dọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala mọ́dàlú ìró mọ́dí wà lọ́ọ́ sẹ́lẹ̀ o. Ebe èèyàn ló torí owó orí tó ya rẹ̀ lọ́bẹ̀ níkùn tó sì kó fún ara rẹ̀ tó gbé kọ́rùn tó lọ kúta níbàdàn ilẹ̀ àfẹ́ máa dákọ̀ tó gbé àwọn ìdílé tó lè jẹ́ torí kí ni o táàkì àbíkílẹ̀ pé ilé ikọ̀ mẹ́bọ̀ rẹ̀ kó ó sì kó fún bóde ó sì fi sí láwádìí kọ́rùn tẹ́nì kan bá lè ṣe bá nítorí owó orí sẹ́yọ̀ wá lè ṣe bá nítorí ẹ̀sìn yìí. Mo jẹ́ pé àwọn òfìlà káyè kó tí a ìyí tí Islam sọ àwapọ̀ tó bá jẹ́ pé ìjọba kọjálẹ̀ náà dì sí tí wọ́n gbà tẹ́nìkan wá wọ́n láti ìta tí pé ara ẹ̀lú tí ọ̀sáwọn afá Nàìjíríà ni wọ́n sọ ta ní ọ̀gbọ́ kí sì lọ́lọ́rọ́ wọn tí àwọn bá wá láwọn fẹ́ kẹ́bí ọmọ sọ̀rọ̀ fúnjọba kí ìjọba gbọ́ ní ìsìn sọ́bọ̀ ogun omi lẹ́yìn àbàgbọ́ wá sí ẹ dáhùn ìyàwó àtọmọ ní ìfisọ́ gbogbo ìwà ní ọkùnrin sásọ́rọ́ èyí tí ọ̀rẹ́ mọ̀ sọ tí wọ́n bá fẹ́ ọgbọ́, wọ́n bá fẹ́ ọgbọ́ gbọ́ ìta nípa ní wọ́n máa yọ àwùjọ àyọ kẹfẹ́ kú òbí ilé ìjọsìn lẹ́kọ̀ọ́ sáyé parí torí rẹ̀. Ẹ máa jókòó náà ọ̀pẹ́ bàbá tí ó ọ̀fẹ́ àmà sọ náà náà ni sí bí wọ́n sọ yìí fún òṣùwárí wọn níbo ní ti àrílẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n rílẹ̀.
Ilẹ̀ tí wọ́n wọ́n.
Allah Akbar. Jama tí ọlọ́pàá ìgbà síláfù lọ́wọ́ èèyàn ó ti fi ní ṣe. Ìta fi wọ́n tọ́jọ́ bí alìkìyàmá afálùkùmọ́ ìsọ̀fún láàrẹ̀. Wọ́n jẹ́ ọyá pé nǹkan mẹ́ta wọ́n wọ́n sẹ́tà sí. Wọ́n wọ́n bí tí a ń kọ iṣẹ́ wá sí, wọ́n sì wọ́n ń sẹ́. Kò sí tí ó wò tó mùsùlùmí jọ́ bí alìkìyàmá. Kò sí òwò tó tí wọ́n kọsẹ̀ wá sí àtàwọn ẹsẹ̀ wọ́n lórí. Àbọ̀ àti bàbá tó rúrọ̀ Ní tòótọ́. Ṣe ní tòótọ́ lè jẹ́wọ̀n àwọn àfà tá a wá ló lè dìde ẹ̀pẹ̀ Fáísọ́lù Jamaica yẹn wá. Kọ́ wa ni ó fi Ọlọ́run búra báyìí. Gbogbo bá a sì kàlẹ́ pàtàkì Amẹ́ríkà ọmọ ọ̀gbọ̀n ó ní bàbá búrò bá sì fọwọ́ sí. Kọ́nà ní ẹni kọ́ máa darí, kọ́nà ní wọ́n ṣe báyìí, kọ́nà ní wọ́n ṣe báyìí, só lè sọ bẹ́ẹ̀. Táàfà bá wá ń bẹ́ ń lù tí èè sọwọ́ rẹ̀ lọ pa àṣẹ wà, ìtọ́ bá wá ṣẹlẹ̀ tíjọba bẹ̀ bá ṣe sáàfà lọ dára. Kábíyèsí sí lára àwọn ẹni Ọlọ́run. Bàbá Alibani wọ́n fi ẹ́ sẹ́wọ̀n sẹ́ẹ̀ká máa ní wọ́n fi ẹ́ sẹ́wọ̀n ni. Nítorí kiri. Ṣé torí kọ́ àlàkọ́ àrùn sóòrò ni? Nùsàkùn sọ Muslim kan bẹ̀rẹ̀ bàbá ṣe. Kí wọ́n tó ní sinmi, kí wọ́n tó nù, wọ́n tó mọ̀ sàárẹ̀ mọ̀. Ìgbà tí a tó rí ẹnìkan fún lówó nínú àwọn ọlọ́pàá ẹ̀wọ̀n tó wá bá wọn tú kí ní okùn náà wáyà ọwọ́ àdẹ̀ wá sálẹ̀ torí bẹ̀ ga wọn ró ìbí bẹ̀ Gẹ̀ẹ́sì ga láti sún iná mọ́dọ̀ wọn tí wọ́n fi rí nǹkan kan wọ́n nígbà lára wọn tó yá. Èyí á máa fọ́rẹ́ rẹ̀ sẹ́wọ̀n náà, èyí fọ́rẹ́ rẹ̀ sẹ́wọ̀n kò séjú mi o. Àwọn tí ó séjú wọn ní ẹ sọ bí ọ̀bà wá rí bẹ́ẹ̀ ọlọ́mọ bí èmi o. Wọ́n ní Abacha pé Abíọ́lá kalẹ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ oníyà yìí adújọ́ bá bẹ̀ tí wọ́n pé wọ́n kú lórí àga ìfọ́ tú dànù. Tó wáyé pé kájọ máa ṣe papọ̀, ìtì bá jẹ kájọ máa jẹ, ìtì bá mú kájọ máa mú mo lè ṣe yìí. Ṣùgbọ́n pé ó dùn ìdílé bí fún ọ yóò ṣe é ṣe. Ọ̀rẹ́ èèyàn èèyàn lè sọ ẹwà. Ó ti wọlé. Ó ti wọlé. Rọ́sì 70172. Ẹ̀pẹ́ ọ̀rọ̀ Èṣù jọ ẹ̀dá kò jọmọ́ ẹ̀jẹ̀ àparí ẹ̀. Mo bá ṣàtàkì kí o tán. Tàbí tàbí tàbí. Barakallahu fikum.